Amen. Your battle is over. Amen. I say prophetically, your battle is over. Amen. Ní báyìí, màá wá pé àgbà náà, Olùṣègùn, láti wá ṣẹ́ ogun ayé yín.
Are you playing?
Ta ló Olúṣẹ́gun?
Ẹ̀yin ni, daddy.
Bọ́ọ̀ sí Olúṣẹ́gun.
Daddy, ṣe bẹ́yìn lẹ sọ pé kí n pe àwọn ọ̀dọ́ jọ pé máa ṣẹ́gun ayé wọn lẹ́nu.
Rárá, Olúṣẹ́gun kọ́, Àjàṣẹ́gun. Ó bẹ̀rẹ̀ nìyẹn, kò kúrò ń bẹ̀.
Ẹ pẹ̀lẹ́, balógun ọ̀hún.
Jẹ́ ń gbọ́rọ̀ jọ. Hallelujah.
Hallelujah.
Lóòótọ́ lóòótọ́, èmi ni mo pè yín pé kó pe àwọn ọ̀dọ́ jọ ká sọ̀rọ̀ nípa ṣíṣẹ́ ogun ayé wọn. Mo discover wípé ibi tí ogun bá ti wọnú ayé èèyàn ló yẹ káwa wòlíì tí lọ́ọ́ máa ṣẹ́ ogun. Fún àpẹẹrẹ, ẹni tí ogun wọnú ayé ẹ̀ láti Ìkirè tán wá lọ fẹ́ ṣe ní Ṣàngó Ọ̀tà, ogun yẹn lè má mọ̀nà lé mọ́. So now, tẹ́ ẹ bá ti mọ location ibi tó ogun ti wọnú ayé yín, àwa àkànṣe lè ní ni. So now, do you know the location where battle enter into your life?
Yes, sir. I have
Yes. Location bo ni tiẹ̀ ti wọnú ayé?
Iraq ni, daddy.
Wàhálà máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀.
Daddy, ló ń jẹ́ Iraq.
Ah, ó yà mí lẹ́nu. Ẹ bẹ̀rẹ̀ nìyẹn, má tún dàrú tó dẹ́ra kiri ni.
Àwọn family wa ni.
Bọ́sẹ̀jẹ̀, bọ́sẹ̀jẹ̀, bọ́sẹ̀jẹ̀ ń bí. Yes, ibo lógún ti wọnú ayé ẹ̀?
Mo dá kẹ́kẹ́ ni, sir.
Mo dá kẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ee, ó dá kẹ́kẹ́, ogun tún wọnú ayé ẹ̀. À ń mú ẹ lọ bẹ̀ lọ ṣẹ́gun ayé ẹ̀. Is that okay?
Yes, sir.
Ṣó ti yẹ báyìí?
Yes, sir.
Mi ò lè ṣẹ́ ń bí, màá ṣẹ́ ní mo dá kẹ́kẹ́. Mo lógun tiẹ̀.
Bẹ́ẹ̀ni, mo lógun.
Mo lógun.
Daddy, tí n bá dákẹ́, tara mi á bá mi dákẹ́ o.
Mo lóò lógun. Yes, wọ́n kọ́.
Ẹ ṣé, daddy.
Okay.
Ẹyẹ ń kọrin ni, sir, nílọrin.
Ìlọrin lógún ti wọnú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
À ń mú ẹ lọ sí Ìlọrin, à á lọ ṣẹ́ ogun ẹyẹ ní Ìlọrin. Are you with me? Ó ti yẹ yín báyìí?
Yes, sir. Yes, sir.
Yes. Ẹ̀hẹ́n, ìwọ ńkọ́ jàre?
Daddy, Amẹ́ríkà ni, sir.
Amẹ́ríkà?
Bẹ́ẹ̀ni, sir.
Lógún ti wọnú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aṣojú bẹ́ẹ̀ rí.
Ṣé ogun wà lamẹ́ríkà ni? Ṣé wọ́n dé bẹ́ẹ̀ rí ni? Jọ̀ọ́ jàre, nígbà sọ pé ogun wà nù ayé ẹ̀ nísìn, kí n wá gbé ogun ayé ẹ̀, kí n gba visa fún ogun ayé ẹ̀, kí n gba ticket fún ogun ayé ẹ̀, kí ogun agbógun ayé lọ sí Atlanta, kí n wá ṣẹ́gun ayé ẹ̀ ń bẹ̀. Ó wà okay. Sit down and get out. Sit down.
Daddy, ẹ
Fi tiwa lẹ̀, bá wa yanjú tiẹ̀.
Kí n gbógun ayé ẹ̀ travel, kí n gbógun ayé lọ sí embassy, kí n gba visa fún.
You be mumu. You think say you dey wise?
Ó ń pa gbogbo kógun ayé tó dúró síbẹ̀. Ìwọ ìwọ ibo lógun ti wọnú ayé tiẹ̀?
Daddy, inú ìjọ yìí ni.
Inú ìjọ yìí, torí pé òkè ṣe ọmọ. Get out of this place.